Ọ̀dájú lobìnrin yìí o, inú ṣáláńgá ló ju ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí sí. Ọmọ tuntun kan ti ṣe bẹ́ẹ̀ mórí bọ́ lọ́wọ́ ikú òjijì gẹ́gẹ́ bí wọ́n ṣe rí i yọ nínú ṣáláńgá tí ìyá tó bí i jù ú sí lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n bí i lágbègbè Otuocha, ìjọba ìbílẹ̀ Anambra East nípínlẹ̀ Anambra. Lọ́jọ́ àìkú Sunday ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ obìnrin nípínlẹ̀ Anambra kọ ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára Facebook wọn. Ìyá tó bí ọmọkùnrin tuntun ọ̀hún, Nwaedoka Chidinma, ẹni 20 ọdún ni wọ́n lójú ọmọ ẹ̀ sínú ṣáláńgá ọ̀hún lẹ́yìn tó bí i tán. Gẹ́gẹ́ bí arábìnrin Esther tó wà lọ́dọ̀ Chidinma lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ náà wáyé tó sì fọ̀rọ̀ náà tó àwọn aláṣẹ tọ́rọ̀ kàn létí ṣe sọ, ó ní níṣe ni obìnrin náà bẹ̀rẹ̀ sí hùwà tó mú ìfura dání lọ́jọ́ Sunday yìí, àti pé bó ṣe ń pariwo pé inú ń run òun o, inú ń lọ òun, inú ń ṣe òun gùdùgùdù, ló ní òun fẹ́ lọ yàgbẹ́. Níṣe ni Chidinma takú sí ibi tó ti lọ ṣe ìgbọ̀nsẹ̀ ọ̀hún. Nígbà tí yóò sì jáde síta pátá, ẹ̀jẹ̀ ń kán lára ẹ̀. Nítorí bẹ́ẹ̀ ni mo ṣe pe nọ́ọ̀sì láti wá yẹ̀ wò. Ẹni yẹn ló fi yé mi pé kò sọ́mọ nínú ẹ̀ mọ́ o. Èrò tèmi ni pé ó ti bímọ yẹn kú ni. Nítorí ẹ̀ ni mo ṣe ní kó máa lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀ kó lọ ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn. Òmẹ́sì ní àfi bó ṣe di àárọ̀ kùtùkùtù ọjọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ tó ń bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn ẹkún ọmọ tuntun níbẹ̀ lòun ti sáré lo àkàbà láti gbé ọmọ tuntun náà jáde nínú ṣáláńgá. Nígbà tó ń sọ̀rọ̀ náà, adarí àgbà fún iléeṣẹ́ ìjọba tó ń sí ọ̀rọ̀ obìnrin nípínlẹ̀ Anambra, Ify Obinabo, ní ẹ̀rù bà òun nígbà tí wọ́n kó ìyá àtọmọ náà dé ọ́fíìsì òun. Lẹ́yìn náà ni wọ́n pàṣẹ pé kí wọ́n gbé ọmọ náà lọ sílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Chukwuemeka Odumegwu Ojukwu nílùú Awka tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà fún ìtọ́jú tó péye, tó sì ní kí wọ́n fi páńpẹ́ òfin gbé obìnrin náà. Obinabo tó béèrè ìdí tí obìnrin ọmọ bíbí ìlú Isi nípínlẹ̀ Ebonyi náà yóò ṣe lọ ju ọmọ sínú ṣáláńgá lẹ́yìn gbogbo ìrora tó jẹ nínú oyún tán, tún sọ̀rọ̀ lórí bí àwọn ọ̀dọ́bìnrin ṣe ń gbẹ̀mí ara wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní Chidinma kò ní lọ láì jìyà, ó gbọ́dọ̀ fi mú kàtà òfin lórí ìwà burúkú tó hù náà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn náà fún Aláròyé Online Television.